Ó tún ti ṣẹlẹ̀ o. Àfáà Saheed Shittu ti jáde o. Àfáà Saheed Shittu ti jáde láti tú àwọn àṣírí kọ̀ọ̀kan, ìyẹn nípa Lizzy Anjorin àti bàbá wa, ìyẹn ikú bàbá yèyé, ìyẹn Aláàfin of Ọ̀yọ́, ìtọ́ ṣe wípé wọ́n ti di olóògbé. Àfáà Saheed Shittu tún ti jáde láti tú àwọn àṣírí kọ̀ọ̀kan èyí tó ṣe wípé tí ẹ̀yin olólùfẹ́ Yorùbá Àtàṣà tẹ́ bá gbọ́, ẹ̀rọ ayé àyìn nípa ohun tí Àfáà Saheed Shittu tó ní fún wa lónìí lórí ètò wa Yorùbá Àtàṣà. Ẹ káàbọ̀ padà lórí ètò yín, ètò wa Yorùbá Àtàṣà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé Yorùbá Àtàṣà náà ní ètò náà ní Yorùbá Àtàṣà. Kí la máa ń ṣe lórí ètò wa Yorùbá Àtàṣà? A máa ń mú àwọn ọ̀rọ̀ bó ṣe lọ káàkiri wá, àti wípé a máa ń mú àwọn ọ̀jọ̀gbọ́n wá sórí ètò wa láti lè kẹ́kọ̀ọ́ kan tàbí kejì látara wọn ni. Lórí ètò wa lónìí, kí la ní fún ẹ̀yin olólùfẹ́ wa? Òun náà ni ọ̀rọ̀ Àfáà Saheed Shittu, tó pé Àfáà Saheed Shittu tó ti jáde láti tú àwọn àṣírí kọ̀ọ̀kan ètò ń ṣe wípé ó ní ṣe pẹ̀lú Aláàfin of Ọ̀yọ́, ìyẹn ikú bàbá yèyé, èyí tó ti di olóògbé, àti Lizzy Anjorin, torí pé Saheed Shittu ti jáde láti jẹ́ kó yé wa wípé àwọn nǹkan kan ó ń ṣẹlẹ̀ tó ṣe wípé ó ní ṣe pẹ̀lú Aláàfin of Ọ̀yọ́, ìyẹn ikú bàbá yèyé, tó ṣe wípé wọ́n ti padà lọ sí ọ̀dọ̀ àṣẹ̀dá tó dá gbogbo wa. Lónìí, màá fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ Yorùbá Àtàṣà kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ ọ̀rọ̀ látẹnu Àfáà Saheed Shittu, torí pé ọ̀rọ̀ pọ̀ tí Àfáà Saheed Shittu fẹ́ jẹ́ ká gbọ́ lónìí lórí ètò tiwa Yorùbá Àtàṣà. Torí ẹ̀ náà, máa fẹ́ rọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ fún wa kó fìdílé àbíkẹ́ fìdílé kan, torí pé ẹ gbọ́ wìrìwìrì lẹ́nu Àfáà Saheed Shittu lẹ́nìí níbi tó ti ń tú àwọn àṣírí kọ̀ọ̀kan àti wípé ibi tí wọ́n ti ń yànnàná àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan nípa Lizzy Anjorin àti Aláàfin of Ọ̀yọ́, ìyẹn ikú bàbá yéyé. Ẹ tẹ̀lé mi ká lọ ní tábà ti ṣíṣọ lójú eégún tí ẹ máa ti gbọ́ ọ̀rọ̀. Ẹ jẹ́ ká jọ tukọ̀ ètò yìí.
Aláàfin Ọ̀yọ́ gangan ní Ṣàngó, Ṣàngó gangan l'Aláàfin Ọ̀yọ́. Aláàfin Ọ̀yọ́ bó ṣe wà yẹn, ẹlẹ́bọ ni. Ọ̀rọ̀ tọ́lọ́run sọ lèmi dúró lé lórí pé gbogbo ẹlẹ́bọ máa wọná. Ọlọ́run ló sọ ọ́nù Kùránì Kẹ́rímù. Àtìgbà tí mo ti sọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ yẹn, lọ́mọ yìí ti ń wọ́gbọ́n àti máa jẹ, ó ti ń jẹ mọ́sàmẹ́lẹ́tẹ̀ tí kò rẹ kémi. Èmi ń wòran pé kí ló kèmí pẹ̀lú ẹ̀. Ó lè nífẹ̀ẹ́ Aláàfin Ọ̀yọ́, kò kémi, but Aláàfin Ọ̀yọ́ o, ẹlẹ́bọ ni, mùṣírìkù ni, gbogbo ẹlẹ́bọ dẹ̀rẹ̀ ó máa wọná òrújú. Ọlọ́run ló sọ ọ́nù Kùránì Kẹ́rímù. Mo sọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́, mi ò rí, èmi bá tèmi lọ. Àtìgbà yẹn ló ti ní mi sínú, kò dẹ̀ kémi. Ṣàn láàárín ajé ló mú ni bẹ́ǹdì, ajé òkè múyàn bẹ́ǹdì lọ́dọ̀ tèmi, kò kémi. Nígbà yẹn kò pẹ́ lọ́mọbìnrin yìí, ọ̀rọ̀ yẹn ti ń lọ, èmi ò ń yà sí. Tó bá bú mi, tó bá dọ́gbọ́n jẹ mọ́sàmílédè tí màá wò pé kí ló kàn mí nílẹ̀, kò sí tó kàn mí. Tó bá sọ̀rọ̀ mi, mi ní sọ̀rọ̀. Èmi ò rí tiẹ̀ rò tipẹ́tipẹ́, mi ò rí tiẹ̀ rò tipẹ́tipẹ́. Èmi kàn bá tèmi lọ torí mo ní life. Mi ì rí tiẹ̀ rò, mo ṣe life mi lọ, mi ò ń sọ̀rọ̀ ẹ̀, mi ò rí tiẹ̀ rò rí, èmi ò yà sí. Nígbà tó wọn àtàwọn ìyẹn sábọ̀dù jọ ní wàhálà, mi ò ń dá sí, èmi bá tèmi lọ, kí ló kàn mí pẹ̀lú títí ẹ̀? Òun náà ló wọ́ mi pé kí bóun dá sẹ́jọ́. Mo ní mi ò dá sí, mò ń pè sákèésí ni pé má ṣe báyìí, má jà mọ́, má jà. Tó bá jà, ìwọ ló ń ṣe business. Gbogbo àwọn cream tó ń tà, gbogbo ìpara tó ń tà, àwọn ìparun tó ń tà táwọn èèyàn ti ń bẹ̀ẹ̀ rà, ó máa bàjẹ́, àwọn èèyàn yìí máa bà á jẹ́. Mo pè é ṣàkíyèsí pé ó lè báwọn èèyàn yìí jà kó má lose. Mo pè é ṣàkíyèsí pé ṣe sùúrù, má jà, ó ní ìdí ẹ̀. Ó yá, mo tún pè, mo ní pòkè máa dọ́gbọ́n díẹ̀díẹ̀ nísìn. O fẹ́ proof point ni àbí o ti proof point? Ó yá, máa sọ, ó yá, máa reverse díẹ̀díẹ̀, máa polówó ọjà ẹ̀, kò dọ́gbọ́n check, kò check out kúrò lórí ọ̀rọ̀ wọn, kò sún mẹ́yìn, kò sá sẹ́yìn. Gbogbo tí mò ń sọ fún, ó ṣe ń gbé tí ọ̀tún wọlé ló ń gbòsì jáde. Wọ́n wá wò pé téèyàn bá ní èèyàn gidi lẹ́gbẹ̀ẹ́ lọ́kùnrin, tọkùnrin yẹn bá jẹ́yàn gidi tó bá wà lẹ́gbẹ̀ẹ́ lọ́kùnrin tó bá wà lẹ́gbẹ̀ẹ́, ó yẹ kó lè máa pè sákèésí pé ah, eléyìí ò dáa. Tó bá yarí, kó kí gbogbo èèyàn mọ̀ pé ó ń bá ẹ fà á. Ọkùnrin gidi tí ó lè fẹ́ kí ìyàwó ẹ̀ ṣubú, tí ìyàwó ẹ̀ bá ń wọnú odò lọ báyìí, gbogbo ayé máa mọ̀ pọ̀ ń pùlù ẹ̀ pé a má wọnú odò.
Èmi ò rí tiẹ̀ rò. Mò ń gé ọ̀rọ̀ yìí kúkúrú ni o, mò ń gé, mo ṣáà ń gé torí gbogbo àwọn gbogbo tó ti bú mi, mi ò ríro, mi ò fẹ́ yà sí. Ó wá débi pé nígbà tó débi ọ̀rọ̀ èmi àtàlájà Kaola wa jà, àwa parí ìjà. Ọ̀rọ̀ ẹnujọ́ mẹ́ta ìta parí ìjà. Bó ṣe bẹ̀rẹ̀ ebú nìyẹn, ó wá ń jẹ mọ́sàmí létí. Ó ní àá torí pé ó gbọ́ pé mi ti ṣí school, ó wá gbọ́ pé àá torí pé ẹ fẹ́ ṣí school títí yín lẹ́wọ́ bá tẹni ẹlẹ́ni jẹ́, kíní kan kíní kan, ẹ bá business Alájà Kaola jẹ́ torí pé ẹ fẹ́ dá ti yín lẹ̀. Ntí mo tó ṣẹlẹ̀ gangan nìyẹn o, tó o bá mọ̀ o, torí ìwọ tó ń sọ̀rọ̀ tó ń sọ pápá Saheed, ẹ má bẹ́ẹ̀ mú, ẹ má ṣe kíní kan, ẹ filẹ̀, ní tó ṣẹlẹ̀ gangan nìyẹn o. Ó ní èmi bà business Alájà Kaola jẹ́ torí pé mi fẹ́ dá tèmi lẹ̀. Níbo ni mo ti bà business Alájà Kaola jẹ́? School Alájà Kaola ń kún sí, èrò ń pọ̀ ńbẹ̀, àwọn ọmọ wà ńbẹ̀. Alájà Kaola lẹ́yìn ìtàn yìí ṣe program lẹ́yìn ní school wọn lọ́wọ́ tí mo rí ìkànnì àwọn mọ́kànjá, mo kàn rí wọn online, tí mo rí ìkànnì àwọn students tó ń proof nǹkan fáwọn student ẹgbẹ́ wọn tó náà ń show ẹ̀ live. Wọ́n á mo dẹ̀ lísì, mo pa ok, n ta gbọ́dọ̀ ṣe àlélẹ́ yìí náà torí pé school àǹtí mi ni ẹni tó ní Alájà Kaola, àǹtí mi náà jẹ́. Èmi àti wọ́n sọ̀rọ̀ dáadáa, wọ́n nífẹ̀ẹ́ sí mi. Mo ṣí à program yẹn, máa pè mí kẹ́nìbọ̀dì máa pè mí for now. Mo ṣí à program yẹn mẹ́ta, Alájà Kaola, àjọ ń sọ̀rọ̀, àjà àjọ níjà. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ̀yin ẹlẹ́bọ tẹ́ bá wà bẹ́ẹ̀, máa ṣe fàájì yìí lọ, orí yìí ti burú. Gbogbo ẹlẹ́bọ tó bá wà lórí program wa ò gbádùn, ẹ máa ṣe wọ́n wọ́n yín lọ. Èmi àti Alájà Kaola àjà àjọ ní problem. Ó wá ń sọ pé àmú pa business Alájà Kaola jẹ torí pé mi fẹ́ dá tèmi lẹ̀. Ó ti ń sọ ọ̀rọ̀ yẹn láti jọjọ́ yìí. Wàláì tàláì súnmọ́ bí láì, ayé onírọ̀ ò ní dáa. Àwọn èèyàn ń pè mí, wọ́n dẹ̀ sọ fún mi bí láì lẹ́sìn, mi ò gbọ́, mo mọ̀ọ́mọ̀ mi ò dẹ̀ fẹ́ gbọ́, mo gbójú ń bẹ̀ pé ẹ filẹ̀ jọ, ẹ kó máa ṣe ẹ filẹ̀, ẹ filẹ̀. Àwọn èèyàn send fídíò yẹn sí mi pé n tó ń sọ lélẹ́yìí, mo dẹ̀ ní ẹ filẹ̀, kó máa wú, kó máa wọ́n sọ tiẹ̀ ní. Ó fojú wo pé kí ló fà á tí mo fi sọ pé kó filẹ̀, torí pé mo rí pé ó ti kú lọ́wọ́ ara ẹ̀. Mo ṣe ní kó filẹ̀, mi ò lésì fún, mi ò fẹ́ bá sọ̀rọ̀. Tó bá ń bú mi, kó bú mi, mo filẹ̀, kò tó kọ́ mi pẹ̀lú ẹ̀. Mi ò rí tiẹ̀ rò, èmi ń ṣe láìpẹ́ tèmi lọ. Torí pé kí ló dé tó jẹ́ pé tó bá ti rí pé ó ti da, ó da fẹ́yàn báyìí lójú títí ẹ̀, ó máa máa bínú oore onítọ̀hún bẹ́ẹ̀ pé ha ó ṣe rí bẹ́ẹ̀ fún ẹ. Wo gbogbo àwọn ọmọbìnrin tọ́jọ́ ń tọ́ máa jọ ń ṣe fíìmù tó bú ń gbà tọ́jọ́ ń búra wọn, bí Tóyìn, bí kinní kan mi tiẹ̀ rántí, bí Tóyìn ayé máa kú nígbà torí pé yẹn bẹ́ẹ̀ ẹ̀ bímọ, àbí torí pé kinní yẹn má rí, àbí kinní kan, àtìgbà yẹn bẹ́ẹ̀ ló ti ń larí mọ́lẹ̀ pé ah kinní kan kinní kan, kí ló kùn mí pẹ́ wáyé tó máa ha wọ́n bú ẹ, wọ́n sọ̀rọ̀ ẹ, ta lórí tiẹ̀ rò ṣé láìpù tiẹ̀, wọ́n máa sọ̀rọ̀ ẹ lé ayé náà. Èèyàn ní ẹ̀ náà, wọ́n máa sọ̀rọ̀ ẹ, tó bá ti kú náà ní sọ̀rọ̀ ẹ mọ́ náà. Dandan ni kán sọ̀rọ̀ ẹ, tó bá yẹn ń sọ̀rọ̀ ẹ, ayé ẹ̀ dà nìyẹn. Ẹni táyé bá gbàgbé ẹ kó dá fún nìyẹn. Inú mi ń dùn bó ṣe ń pa orúkọ mi, Saheed Shittu. Ó wá jẹ, ó jẹ ń kì mí lórí kíkan. Ó ní àfihàn abẹ́ di ṣùkú, àfihàn abẹ́ dàmọ́ fi di ṣùkú. Ọmọbìnrin kan nú àwọn ọmọbìnrin tó mọ̀ ẹ́ búbú dáadáa, ìyẹn náà wá ń sọ fún pé, ìyẹn ń sọ jáde fún ni o, ó ní àfihàn abẹ́ obìnrin di ṣùkú. Mi ìfẹ́ sọ ní sọkúsọ tó sọ, orúkọ tó pè mí nìyẹn. Ìyẹn wá ń fún lésì pé ṣèbí wọn náà ló ṣábẹ́ ẹ̀ fún báyìí, tí yẹn wá sọ pé à irun abẹ́ ó tó di ṣùkú. Ẹ wò sọkúsọ, ẹ wá ń pè, ó wá ń fi ẹ wo ṣó ó yẹ kí irú ẹ̀ máa jáde lu ẹrù obìnrin yẹn, kò máa jáde sí mi. Tọ́kù ẹ̀ dẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ kí ẹ kọ́kọ́ ẹ sọ fún pé ah sọkúsọ ló ń sọ, ọkọ lọ́kọ ló ń pè báyìí. Ọkọ ẹ̀ sọ fún ọkọ ẹ̀yẹ kó pè pé wá, sọkúsọ tó ń sọ yẹn ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Tíyàn bá tọkùnrin tó bá fẹ́yàwó, wá péyàwó ẹ̀ sákèsì pé sọkúsọ ló ń sọ yìí náà. Tó o bá tóyàwó fẹ́ fìyàwó lẹ̀. Èmi ǹjọ́ kan ni èmi àtàwọn tèmi àjọ ń ṣe mítìn ǹjọ́ kan, lèèyàn kan wá dọ̀rọ̀ kọ́lẹ̀ láàrin gúrùpù wa pé njó tiẹ̀ dá kọkùnrin kó lọ lé obìnrin, njó da ẹ Ìjọba kọkùnrin kó lọ sí ọ̀ndà obìnrin tó bá yẹ kó obìnrin yẹn ló lówó, á ní à kò sábúrú bẹ́ẹ̀. Nígbà tọ́rọ̀ yìí wá ṣẹlẹ̀ ń sìn, àwọn yẹn wá ní Àbá Saheed sórí ṣé ọkọ tó bá jẹ́ pé bọ̀bọ́ yẹn ló dáa fún ni, ṣé ọmọ obìnrin yẹn ò ní gbọ́rọ̀ sí lẹ́nu? A ní wẹ́ tòótọ́ ni ẹ rí sọ, torí wọ́n ní pé torí pé kò dáa fún bọ̀bọ́ yẹn, torí pé tó bá dáa fún ni ẹnu àká ni wọn máa tàwọn bá ṣẹlẹ̀ wò kó kéré tó ohun tó wọ́n ní tó sọ bọ̀bọ́ yẹn mọ́lẹ̀ ni pé torí pé kò tó bá jẹ́ pé ó lè yọwọ́ fúnra ẹ̀, Ọlọ́run kẹ́ ni. Tó bá jẹ́ pé Ọlọ́run kẹ́ ni, gbogbo ẹjọ́ ẹwẹ́ tá à ń ròyìn àní rí bọ̀, torí pé Ọlọ́run kẹ́ ló fi rí bẹ́ẹ̀ fún wẹ́ ìyẹn nìyẹn. Ó ṣàǹbẹ̀bù ẹ̀, ó wá ní èmi bà bísẹ̀sì òní bísẹ̀sì jẹ́ torí pé mi fẹ́ dá tèmi lẹ̀, mi ò wá sọ̀rọ̀, mo wá ń wòrọ̀. Àwọn èèyàn wá ń pè mí, wọ́n wá ń sọ fún mi, mo gbójú bẹ́ẹ̀, mo ṣe fẹ́ pé mi ò rí títí débi pé P&P Pause and Ponder àwọn wá ń ṣe program lọ́wọ́, èmi ń ṣe tèmi lọ́wọ́, mi ò mọ̀. P&P kò pè mí sórí ọkọ̀ pè mí ni Abba Saheed, èèyàn kan sọ wípé èmi bà bísẹ̀sì Alájà Kaola jẹ́ kí n tó, torí pé mi fẹ́ dá tèmi lẹ̀. Mo ní olórí burúkú wo ló sọ bẹ́ẹ̀? Tálẹ́ ní òfò tó sọrú ẹ̀? Tálẹ́ ní àjánù tó sọrú ẹ̀? Tálẹ́ ló fẹ́ ṣòfò tó sọrú ẹ̀? Báwo ló máa jẹ́ tí máa bà bísẹ̀sì èèyàn jẹ́? After all, school àǹtí mi Ìbàdàn ló wà, school tèmi Èkó ló wà, school wọn dẹ̀ pọ̀, àbí school wọn kún táwọn ọmọ wà ń bẹ̀, àwọn ọmọ gidi tó ń kẹ́kọ̀ọ́, àwọn tíṣà wọn kọ́ wọn dáadáa níbẹ̀. Wáyé tí máa bà bísẹ̀sì wọn jẹ́ táwọn èrò pọ̀ ń bẹ̀? Ó ṣáà wò pé irú èèyàn wo ló sọrú ẹ̀? Wọ́n ní ìyàwó mi ló sọ. Mo ní ìyàwó mi kankan ló sọrú ẹ̀. Mo ní ìta ni ìyàwó mi tẹ̀ sọ. Àwọn ọmọbìnrin tẹ̀mí dẹ̀ máa ń bá ṣeré, mo ní ìyàwó mi tí mo mọ̀ pé mi ní ń bẹ̀ lórí online tí máa ní bóyá mo lè fẹ́lẹ̀, mo lè fẹ́lẹ̀ pé bí Àbíkẹ́ Jagabanu o àbí Star Girl, pé àwọn tí mo mọ̀ nìyẹn o, gbogbo tí wọ́n lè sọrú ẹ̀ sí mi láyéláyé. Èmi sọ̀rọ̀ rẹ̀, mo ṣáà sọ jáde. Wọ́n wá ní kíní kan kíní kan nípa ọmọbìnrin kan báyìí ni ó ṣàjúwe pé ọmọbìnrin yìí ni wọ́n ní ọ̀fun pé ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀ sí mi náà. Mo ní mi ò gbà ó sọ bẹ́ẹ̀, èmi dẹ̀ mọ̀ kó sọ bẹ́ẹ̀, mo tún ń dìfẹ́ǹdì ẹ̀ pé kò lè sọ bẹ́ẹ̀, mo mọ̀ kó sọ, èmi mọ̀ kó sọ. Wọ́n wò pé PNP ṣàṣọ gbogbo àwọn ọ̀rọ̀ oríṣiríṣi. Tó bá sọ̀rọ̀ míì, PNP sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ míì pé bọ́mọbìnrin yẹn ṣe wà yẹn o, ẹ ó lọ ṣe kinní kan láàrin Èkó, láàrin ọjà, wọ́n mú un. Mo ní kò rí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wo kinní yẹn, tẹ́ bá lọ gbọ́ kinní yẹn, máa gbọ́ pé mò ń sọ ń bẹ̀ pé kò rí bẹ́ẹ̀. Pé tí mo fi ní kò rí bẹ́ẹ̀, torí pé èmi ò ń sọ̀rọ̀ ọ̀rọ̀ èèyàn àfi tí bá ní proof báyìí, mi ò ní ṣàbòsí ẹ̀. PNP wá ń ṣàlàyé pé àwọn nílé ẹjọ́ gan wọ́n sọ báyìí báyìí báyìí. Mo ní èèwọ̀, mo ṣàǹṣà láti defend ẹ̀, máa yẹ ọ̀rọ̀ yẹn dànù pé kò rí bẹ́ẹ̀. PNP wá bá ọ̀rọ̀ débi pé nínú ọmọbìnrin yẹn pẹ̀lú ọmọ gẹ́ẹ̀tọ́ ń pè Fọlá yẹn, ìkejì ìyàwó bọ̀bọ̀, ìyàwó bọ̀bọ̀ yẹn, pé nínú àwọn méjèèjì tó bá kó obìnrin sílẹ̀, èwo ni màá mú? Mo ní ìlàkàyè lórí ìyàwó níyàwó mi gbọ́dọ̀ sọ pé màá mú ìyàwó níyàwó no matter any circumstances. If you can agree, mo máa náà kí ẹni pé mi ì lè mú, torí mo gbọ́n. Tí bá sọ lójú, tí bá sọ, even kí n nífẹ̀ẹ́ gangan in reality, tí bá nífẹ̀ẹ́ gangan, àpòlẹ̀ láìpẹ́ ọmọ yìí mo fẹ́ fẹ́ o, àbí kí n ní lẹ́mìí gan, tí n bá sọ tọkọ ẹ bá gbọ́, kò ní ní confidence inú mi láyé pé ìyàwó ẹ̀ ni màá mú. Á wò pé olórí burúkú ó tiẹ̀ ní plan lẹ́mìí lórí ìyàwó mi, kò lẹ́ ní dáa fún ẹ. Kò sọ́kùnrin tínú ẹ̀ máa dùn sí òun fẹ́ gbá ìyàwó ẹ̀. Mo wá sọ pé PNP wá bèèrè lọ́wọ́ mi pé èwo ni màá mú náà méjèèjì. Mo wá ní à èmi ò lè mú, mi ò lè mú kí ló pẹ̀ Fọlá ni máa mú o, fine girl ní o, kí ni torí mo mọ̀ pé kò lọ́kọ tó bá ti lè borí tó lè wọ̀ jáàbù, èmi àfẹ́ kí ló kèmí. Yes, Takò sílámù tó bá rẹ̀ tó fẹ́ fẹ́, kò takò sílámù, kò sáyà kúrò tó ní tó bá ríyàn tó fẹ́ fẹ́ kó má fẹ́. Mo wá sọ̀rọ̀ yẹn ṣá, ọ̀rọ̀ yẹn lèmi wá sọ gbogbo àtọ́bá ní kí n mú kan o, mo ní kò tó pọ̀ mí, ẹni tèmi máa mú nìyẹn tí máa fẹ́. Tọ́ba ní pé kí n mú kan nú àwọn méjèèjì, mo ṣá sọ̀rọ̀ yẹn ṣá, èmi sọ̀rọ̀ tèmi, mo bá tèmi lọ. Ohun tó ń dun òun kọ́ yẹn, ó bá di ijọ́ kejì, bóyá èfò bọ́ta nìyẹn, ó bá ń sọ̀rọ̀ pé ah, òun náà máa fẹ́ yàwó níyàwó. Ó ní ah, ó ò ní fẹ́ yàwó. Ṣé kí n wá ní mo máa fẹ́ wọ ìyàwó níyàwó ni? Ṣé kí ni máa fẹ́ ni? Ṣebí yẹn kọ́ là ń sọ. Ọ̀rọ̀ tá à ń sọ tó ọ̀rọ̀ foundation ọ̀rọ̀ gangan ni pé ó parọ́ mọ́ mi pé èmi bà business oní business jẹ́. Ìyẹn ni kò dúró lé lórí, ìyẹn ni kò kọ́kọ́ treat náà. Ó parọ́ mọ́ mi pé mo bà business oní business jẹ́, mo dẹ̀ ń bínú pé ṣe máa parọ́ mọ́ mi. Níbo mo ti bà business oní business jẹ́ náà? Yé parọ́ mọ́ èèyàn mọ́, kò dáa. Yé parọ́ mọ́ èèyàn pé èèyàn bà business oní business jẹ́. Ohun tí ò ṣẹlẹ̀ má ló ṣẹlẹ̀, má parọ́ ohun tí mi ò ṣe mọ́ mi, òun lèmi ń wí. Kò dá kí ọba parọ́ mọ́ èèyàn. Ìyẹn lèmi ń sọ tóun wá gbé parí. Mind you, Ọlọ́run kàn mọ́mọ́ mú opportunity wá. Mo yìí ń bọ̀ advice fún ọkọ ìyàwó, mọ̀ ń bọ̀ o, mo ń bọ̀ o. Ọlọ́run mú opportunity wá ni, Ọlọ́run ló mọ̀mọ́ mú wá. Ẹ̀yin mùsùlùmí, gbogbo wa la mọ̀ ọmọbìnrin yìí. Ó fẹnu ara ẹ̀ denounce Islam pé òun ò ṣe Islam mọ́. Ó sọ, ó ní òun ò ṣe Islam mọ́. Ó ní pé torí pé Islam kó bá gbèsè ayé òun, òun ju Islam wálẹ̀ fún wa. Àtìgbà tó wọ́n ti ṣe Islam báyìí, gbèsè ayé òun dà. Ntòwí ni o, ntòwí ni. Wọ́n mùsùlùmí máa gbọ́ o. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin èèyàn tẹ́ mọ̀ nǹkan wọ̀n dáadáa, tẹ́ mọ̀ nǹkan wọ̀n, tẹ́ ní làákàyè lórí ẹgbẹ́ làákàyè yìí lẹ̀. Ọmọbìnrin yìí sọ pé òun ò ṣe Islam mọ́, pé òun ò ṣe Islam mọ́. Ìgbà tó òun ṣe Islam, ayé òun bàjẹ́. Ntòwí nìyẹn. Islam ń dà gbèsè ayé òun rú. Ntòwí nìyẹn. Islam ò jẹ́ kóun nífọ̀kànbalẹ̀. Ntòwí nìyẹn. Islam ò fóun peace. Ntòwí nìyẹn. Ó sọ bí àbí ó sọ bẹ́ẹ̀? Ẹ̀yin mùsùlùmí, ẹ táì tó sọ bí àbí ó sọ bẹ́ẹ̀? Tó sọ bí àbí ó sọ bẹ́ẹ̀ pé Islam ló kó bá gbèsè ayé òun, ní ò jẹ́ káyé òun dà mọ́? Tó sọ bí àbí ó sọ bẹ́ẹ̀? Tó sọ bẹ́ẹ̀ àbí ó sọ bẹ́ẹ̀? Yes or no? Ẹ comment. Ó sọ bẹ́ẹ̀ pé Islam ò jẹ́ káyé òun dà, òun ò ṣe Islam mọ́. Yes, òun làwọn èèyàn kọ́ lórí TikTok yẹn. She said so. Ó wá ní òun ò ṣe Islam mọ́, ó wá fi Islam lẹ̀, ó mú Islam wá. Bóyá aṣọ Islam wá, ẹgbà aṣọ yìí. Bóyá jàlámíà Islam wá, ẹgbà jàlámíà mi, ẹgbà jàlámíà yìí. Bóyá ìjáàbù Islam wá, ẹgbà ìjáàbù yìí. Bóyá ṣòkòtò Islam wá, ẹgbà ṣòkòtò yìí. Òun ti bọ́ Islam lẹ̀, òun bọ́lẹ̀ fún abí aṣọ. Very good, alhamdulillahi. Nígbà tó ń gbé Islam wálẹ̀ fún wa, tó lóun ò ṣe Islam mọ́, tó wá doníṣẹ̀ṣe nígbà yẹn sísìn, before and after gbèsè ayé ẹ̀, èwo lẹ́yìn lè tọ́ka? Ẹ̀yin àti wọn Christian, before and after gbèsè ayé ọmọ tó lóun ò ṣe Islam mọ́ yẹn, tó lóun fẹ́ lọ́dún oníṣẹ̀ṣe, before and after ẹ̀, èwo ló máa pick? Before and after, mú kan. Ìwọ ní làkàyè, mú kan. Before and after ọmọbìnrin yẹn, èwo ni wọ́n máa mú? Ó ní òun ò ṣe Islam mọ́, ó ní ká gbaṣọ Islam wa, jalamiya Islam wa, ká gbà á. Before and after ẹ̀, èwo ni wọ́n fẹ́ mú mẹ́? Mo mọ̀ pé onílàákàyè wà ń bí. Nígbà tí tó ń ṣe Islam àti sìn, èwo ni wọ́n fẹ́ mú tó lè fi tọrọ pé yes? Ah, ẹ̀yin èèyàn, ẹ bá mi wò dáadáa. Ní ìgbà tí ó wà ní Islam, tí ó ti bẹ̀rẹ̀ wàhálà tó kó sí, tó ń ṣe Islam ẹ̀ lọ jẹ́jẹ́lì, tó ń ṣayé ara ẹ̀ lọ jẹ́jẹ́lì, Nígbà yẹn, gbogbo èèyàn máa ń fi business ẹ̀ tọrọ ni, gbogbo èèyàn máa ń fi ìgbésí ayé ẹ̀ tọrọ ni, gbogbo èèyàn máa ń fi ìṣẹ̀mí ẹ̀ tọrọ ni. Ìsìn ta ni wọ́n, èwo ni wọ́n fẹ́ mú mẹ́? Ó wá ní òun ò ṣe Ìsìláàmù mọ́. Ọlọ́run dẹ̀ sọ́nù Kùrìánì Kẹrìm. Ọlọ́run ní wàmọ́n àrọ́dà anzikiri yìí fàyínà làwọn mọ̀ ìṣàtàndọ́nkàn. Ọlọ́run ní ẹni tó bá gbèrò tí òun Ọlọ́run ọba jù sílẹ̀, ìgbésí ayé ìfúnpínpín lonítọ̀hún á máa gbé. Wọn náà ṣòro ya ọmọ ìkìyà ọmọ tí a mà. Ọlọ́run ẹni tó bá gbé Ìsìláàmù jù sílẹ̀, ẹni tó bá gbèrò tí òun Ọlọ́run ọba jù sílẹ̀, ó gbèrò kíkí, ó gbé jùlẹ̀, olówó kí mọ́, ó ní títò òun ò ṣe mọ́, wàá mi ṣe mọ́. Fàyínà làwọn ọmọ ìṣàtàndọ̀kan. Ọlọ́run ní ìgbésí ayé ìfúnpínpín lonítọ̀hún á máa gbé, ìgbésí ayé játijàti lórí tọ̀wọ́n á máa gbé, ìgbésí ayé rọ̀hún rọ̀hún. Èmi kọ́ mo sọ o, Ọlọ́run sọ o. Ìgbésí ayé bálabàla bálábùlù láà máa gbé, kò ní ní rest of mind, ọkùnrin ò ní balẹ̀. Ọlọ́run ló sọ ọ́nù Kùránì Kẹrìm. Ẹni tó bá sọ pé òun ò tó bá ti lè tó bá gbèrò tí Ọlọ́run jù sílẹ̀, Ọlọ́run ní ìgbésí ayé fún pínpín lórí tọ̀wọ́n á máa gbé. Al-Qur'ani Karim ló sọ ntí òrójú. Tẹ bá wá rí i pé inú ìdààmú láàárọ̀, ìdààmú lọ́sàn-án, ọkàn ò balẹ̀, fàyínàlà ọmọ ìṣàtàndọ́nkàn, mi lè gbé kọlù báyìí. Fàyínàlà ọmọ ìṣàtà, ìgbésí ayé fún pínpín. Ẹni ó lọ bẹ́ẹ̀ràn sóògùn lọ́rùn, ọ̀la ó bẹ́ẹ̀ràn sájá lọ́rùn, ọ̀túnla ó bẹ́ẹ̀ràn sí Ṣàngó lọ́rùn. Òun ìgbésí ayé játijáti ló máa gbé. Ètò Ọlọ́run nìyẹn. So tí ò bá wá nífọ̀kànbalẹ̀ lórí ìṣẹ̀mí ayé ẹ̀ ń tó tọ́lọ̀, ètò Ọlọ́run nìyẹn, torí pé ó kọtọ Ọlọ́run jù sílẹ̀. Kí ló dé? Ó fẹ́ káwọn mùsùlùmí sọ̀pọ́tì òun láti máa bá àwọn èèyàn jà. Àwọn mùsùlùmí wá sọ pé má jà, kí ló dé? Wọ́n nìkan ni. Ó dẹ̀ lóun fẹ́ máa jà. Ó expect, ó ní àwọn mùsùlùmí ò gbèjà òun o, á ṣe máa gbèjà ẹ. Ohun tó dùn nìyẹn o. Ó ní àwọn mùsùlùmí ò gbèjà òun láti bá wọn ẹni tó òun bá jàjà. Tá ló ń bàjà? Ìwọ ló lọ ń fìrù fọnà, ó wá ń wá àwọn mùsùlùmí kan gbèjà ẹ, á dẹ̀ náà gbèjà ẹ. Stop ìjà tó ń jà, ó ní ìdí ẹ. Ó wá expect káwọn mùsùlùmí wá gbèjà ẹ. Kí ló kọ̀ wá pẹ̀lú jà? Á ṣe máa máa jà. Stop ìjà jíjà, má bẹ anybody jà, lọ máa ṣe business yẹ. Ń ta wí nìyẹn. Tóun ní kò tẹ́hun lọ́rùn, òun ṣàfẹ́ jà, ó ṣe máa náà fẹ́ jà. Ń ta sọ nìyẹn tó ń bínú. Ń ta sọ nìyẹn o, tó ń bínú, tó lóun ò ní gbà, òun ṣàfẹ́ jà. Wáyé tó fẹ́ jà, ò ní ìdìjà náà. Ó fẹ́ máa bá àwọn èèyàn jà kiri, ó fẹ́ bẹ́lẹ̀ jà, ó fẹ́ bẹ́lẹ̀ jà, ó fẹ́ bẹ́lẹ̀ jà. Ok, stop ìjà tó ń jà, ò ní ìdìjà yẹn. Wọ́n ọmọbìnrin, padà sẹ́nu business yẹ, lọ máa ṣe business yẹ lọ, ò ní ìdìjà. Ń ta wí fún nìyẹn tó lóun ò gbà, òun fẹ́ jà. Ok, ìgbà tó wá dájà jẹ́ wá nípa àgbèjà ẹ, wá ní pé ah, ó ṣe Islam mọ́ tó nípa àgbèjà ẹ, á ṣe máa gbèjà ẹ. Tá a mọ̀ pé jẹ̀bi ló ń jà, tó yé wa pé jẹ̀bi ló ń jà, ó ti jà, ó ti tó, padà. Wá ta púpọ̀ fẹ́ lọ máa jà, ó yẹ máa lọ jà lọ́gbà ẹ̀. Bàtà pẹ̀ ọ̀wá ká wọn, òwá náà wà mùsùlùmí ò gbèjà ẹ, á ṣe máa gbèjà ẹ. N tó ṣẹlẹ̀ nìyẹn. So ó parọ́ mọ́ mi pé mi bà bísẹ̀sì èèyàn jẹ́. N tó bí pé kémi jáde nìyẹn, kémi sọ̀rọ̀, kí n tó pè sọ́dọ̀ àwọn kí P&P tó pè mí. Ọmọ girl, star girl, ọmọ dáadáa lọmọ yẹn. Ọmọ yẹn rí pé ah, Abba Saheed Shittu ló mú tó ń bú. O ti ń bú àfa yìí ti pẹ́, o ti ń bú àfa yìí lórí ọ̀rọ̀ yìí tó ti ń tẹnu mọ́, o ti ń dọ́gbọ́n bú àfa yìí lájọjọ́ yìí. Àfa yìí ó sọ̀rọ̀, ó ń bú àfa yìí, àfa yìí ó sọ̀rọ̀, àfa yìí kan dákẹ́, èmi ò dẹ̀ sọ̀rọ̀ tó tọ́. Bọ̀ ohun tó wá dùn mí jù ni pé ẹ̀yin ọkùnrin, ìmọ̀ràn pàtàkì fẹ́yin ọkùnrin, ṣe rí, ẹ má torí pé bẹ́ẹ̀ ní ìṣe máa bẹ́ẹ̀ ní ìṣe rí kẹ wá tara ìtì yín torí tẹ máa jẹ. Ẹ̀yin ọkùnrin, mo advice you generally, ẹ má torí bẹ́ẹ̀ ní ìṣe rí kẹ wá tara ìtì yín Débi pẹ́nu yóò ní tọrọ nù lé torí ń tẹ́ fẹ́ jẹ́. Tọkùnrin bá wà tó bá ń torí pé òun fẹ́, òun wà tó òun fẹ́ jẹ, òun wà tó òun fẹ́ jẹ, òun wà tó òun fẹ́ jẹ, ló wá fi wá ń wà wá kú wà, ó lè rí ìrìkúri, ó lè kó sí páńpẹ́ obìnrin. Confam, ọkùnrin yẹn lè kó sí páńpẹ́ obìnrin. Èmi dúpẹ́ fọlọ́run fún orin tọ́lọ́run ṣe fún mi. Èmi ò orin tọ́lọ́run ṣe fún mi, mo dúpẹ́. Ọmọ Nàìjíríà Limited, Ọlọ́run ọba òjò mi sọ́ńdà obìnrin kankan dé epo obìnrin kan ló máa wá máa pàṣẹ fún ìgbésí ayé mi. Ọlọ́run ọba là mí pátápátá. Ní ìgbà tí mi àti ọmọbìnrin yìí tí mò ń bá sọ̀rọ̀ pé mo fẹ́ fẹ́, tí mò ń ṣà láti propose, tọrọ lọ, ìyẹn ọmọbìnrin yìí ni o. Ó sọ fún mi pé ẹ bá wo ohun tó sọ rèé o. Ó ní ìdí tó wọ́n fi ìdí ó fáwọn èèyàn tó ń sọ pé wáyé kílé tó fẹ́ fàfà Saheed Shittu, òun náà sọ jáde nínú fídíò tó ṣe lánàá àbí ìjẹta dẹ̀ ni ó sọ bẹ́ẹ̀. Ó ní ìdí tó wọ́n fi lè fàfà Saheed Shittu ni pé àfà Saheed Shittu, àfà yẹn ó ń sọ̀rọ̀ gbogbo àwọn èèyàn, àwọn àfà yẹn ó ń sọ̀rọ̀ gbogbo wọn, òun ò dẹ̀ fẹ́ wàhálà fún gbèsè ayé òun, òun rá ń lọ, òun jẹ́jẹ́ ni, ṣé jẹ́jẹ́ ló ń lọ, wàhálà tó ń sá fún yẹn náà ló wá wà nú ẹ̀sìn báyìí. Ó lóun sá fẹ́mi torí pé èmi máa ń sọ̀rọ̀ gbogbo àwọn àáfàá yẹn, èmi ń sọ̀rọ̀ gbogbo wọn, ó wá torí ẹ̀ wá sá fún mi. Ọlọ́run ni ẹ̀ẹ́ ó sá fún torí ìyẹn ló jẹ́ sá fún àbí òkè òkè òkè, ìwọ náà máa dòní wàhálà. Ó wá sá fún mi torí wàhálà, ó wá wà ní wàhálà, kò wá lẹ́nu gbàlẹ́ ní wàhálà. Ẹni tó tún wá gbé sílé, tó gbé sílé, tó lẹ́ni tó gbé sílé ni ẹni tó gbé sílé tó yẹ kí yẹn wá máa pè sákèésì, ìyẹn gan ẹnu ò tọrọ, ẹnu ò tọrọ nulẹ̀. Ìyẹn ò lè bá sọ pé má ṣe báyìí, má ṣe báyìí, má ṣe báyìí. Ọkùnrin 25 fúnra mi, èmi ọkùnrin 25, wíwọ̀n ipò àbí táyà rówó rà. Màá wá fẹ́ yàwó, ìyàwó mi àwa náà fẹ́ máa ṣe báyìí, máa pè sákèésì pé wá, má fa wàhálà wọ ọmọbìnrin yìí, ò nídìí ẹ̀. Wàláì pẹ̀lú sùúrù, á dẹ̀ rí sí pẹ̀lú mi, á rí sí pẹ̀lú mi. Ìyẹn tó bá jóbìnrin gidi, ìyẹn tó bá jóbìnrin re. Ọlọ́ni alẹ́kàbí sátú lílẹ̀kọ̀bí sí náà, alẹ́kọ̀bí sí náà lílẹ̀kọ̀bí sátú wàtọ́ ibi náà.
Ẹ káàbọ̀ padà gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá Àtàṣà. Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ látẹnu Àfá Saheed Shittu. Ǹjẹ́ a lè sọ pé gbogbo tí Àfá Saheed Shittu sọ bí? Ǹjẹ́ a lè sọ pé irọ́ ni? Àti pé ǹjẹ́ a lè sọ pé òótọ́ náà ni Àfá Saheed Shittu ń sọ? Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé a máa ń fún ẹ̀yin olólùfẹ́ Yorùbá Àtàṣà láyè láti lè jẹ́ ká mọ̀ èròǹgbà yín tẹ́ bá rò lórí fọ́nrán tẹ́ bá wò lórí ètò wa. Lónìí, a máa fẹ́ kí ẹ jẹ́ ká mọ̀ èròǹgbà yín, kílẹ̀ rò lórí fọ́nrán tẹ̀sẹ̀ wò tán, àti pé kílẹ̀ ní láti sọ nípa ohun tí Àfá Saheed Shittu sọ nípa Aláàfin of Ọ̀yọ́ àti Lizzy Anjorin. Ẹ jẹ́ ká mọ̀ èròǹgbà yín, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín, ẹ fi sí under comment section wa. Ẹ jẹ́ ká mọ̀ ohun tẹ́ bá rò àti pé kílẹ̀ ní láti sọ. Níbí báyìí náà la máa rí dádúró sí lónìí lórí ètò wa, ètò yín Yorùbá Àtàṣà, táàtù fi lè pàdé ọjọ́ mi ọjọ́ rẹ̀. Gẹ́gẹ́ bí ṣe máa sọ pé ire òun náà ní ojú owó rí, èrè lójú gbogbo ọmọ máa rí. Ó dìgbà kan náà, ire o.